Fún ìdàgbàsókè ọ̀tun àti àyípadà ọ̀tun fún ìpínlẹ̀ Ògùn, ọ̀kan lára ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀túnba Adeleke Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ti kéde ìfẹ́ rẹ̀ láti díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Anthony Gandonu ṣe ẹlẹ́rìí ìkéde náà tó wáyé ní pápá Eagle Square ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Àtàn Ìjẹ̀bú, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Nínú èyí tí a ti rí àwọn àkàndá ẹ̀dá tí a sì tún rí àwọn aṣojú ọmọ Ìgbò ní Ìjẹ̀bú, àwọn orí adé àti ọ̀rànlẹ̀kẹ̀ àti àwọn alábàáṣe míì. Ìkéde mo nífẹ̀ẹ́ láti díje tí Ọ̀túnba Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ṣe jẹ́ àǹfààní fún àwùjọ láti sọ àwọn ohun ribiribi tí Ọ̀túnba Ọ̀rẹ́dípẹ̀ ti kó nínú ayé wọn, tí wọ́n sì sọ síwájú sí pé àwọn ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú rẹ̀ tí ó bá wọlé sí ipò gómìnà ní ọdún 2027 yóò máa tẹ̀síwájú nínú àwọn ohun ribiribi tó ń ṣe.
Ògo Ìjẹ̀bú ni o, ẹ ń tàwa ń tẹ̀lé lélẹ́yìí, gbogbo ara wa àtẹ̀mí wa ọ̀dọ̀ Dr. Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ló wà, á sì polongo ẹ̀ to any level.
Kò sí ìgbà tí a bá rí báyìí tínú wa ń dùn, kò sí ìgbà tá a bá délé ẹ̀ tá a ní rẹ́rìn jáde. Bó ṣe ń ṣe fágbà ló ń ṣe fọ́mọdé, ló ń ṣe fún gbogbo ìlú.
Àwọn ìyálọ́jà, àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kò gbẹ́yìn bí wọ́n ṣe tú jáde láti ṣe àtìlẹ́yìn àti láti ṣe ẹlẹ́rìí ìkéde náà nígbà tí ẹni tí ó pe àpéjọ náà, Ọ̀túnba Dókítà Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀, tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí ọ̀pọ̀ jù wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti àwọn olùdarí ẹgbẹ́ náà àti àwọn Afẹ́nifẹ́re lórí ìdí pàtàkì tí àpéjọ náà fi wáyé.
Ọ̀rẹ́ Àdìgbàgbé màálù dé, Adétúnjì gbé màálù dé, ó gbé wa lọ.
Nígbà tí ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ náà tó kò, ó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn adarí àná àti ti òní fún àyípadà tí wọ́n ti mú bá ìpínlẹ̀ Ògùn láti ìgbà tí wọ́n ti dá a sílẹ̀. Ọ̀túnba Ọ̀rẹ́dípẹ̀ ṣe ìlérí pé òun yóò máa tẹ̀síwájú nínú ètò ìdàgbàsókè bí wọ́n bá dìbò yan òun.
Dúró níwájú yín pẹ̀lú ìrẹ̀lẹ̀, ìdánilójú àti èrò ìpinnu láti kéde èròǹgbà mi láti ṣe gẹ́gẹ́ bí gómìnà tuntun yín. Iṣẹ́ ìlú ni iṣẹ́ mi. Àwọn kan mọ̀ níbí fọkọ́ bá lọ́ba fọ kínní kan ṣe ó lè má dẹ̀ náwó bẹ́ẹ̀ kó o bá dọ̀rọ̀ ìlú ilẹ̀ lọ́dọ̀ rẹ̀ wàláì mo fọlọ́run búra kò sí àpè méjì. Mi ò ṣe ìlérí yìí lásán. Ó jẹ́ ìlérí tó wá láti inú ọkàn mi pẹ̀lú ìfọkànsìn. Màá mú kí iṣẹ́ ńlá ńlá kó túbọ̀ wá.
Olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tó fi àṣeyọrí ìfẹ́ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn ènìyàn, tí ó sì rọ àwọn ènìyàn láti lo àǹfààní yìí láti lọ gba káàdì ìdìbò wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.